No, sórí fídíò yìí, ìwọ ọkùnrin àti obìnrin, ó wà fún ẹ, ó dẹ̀ máa better kó listen dáadáa. Kí ló dé? Nítorí wípé girlfriend ẹ àbí ìyàwó ẹ tí o bá ń bá sùn tó ń jìn, ó máa ń rùn sí ẹ, kíní ẹ máa ń rùn sí ẹ. Ó ti believe wípé kò sí nínú ẹni tó yẹ kó máa gun orí ẹ. Ah, ó mọ̀ bóyá òun gbé oúnjẹ alẹ́ ẹ, bóyá òun gbé fólógbò jẹ, as in bóyá ọrọ̀ ajé ẹ, ajé tó jẹ́ kí ó máa sọ̀kalẹ̀ fún ẹ, bóyá òun ló ń fi ọwọ́ ara ẹ ti dànù yẹn. Wo, wọ́n nínú ẹ̀gbin báyìí, òun ni owó wà. Lára ẹ̀ náà ni àwa obìnrin. Obìnrin mi á wọ̀wọ́, ajé ló ń rí yẹn. Obìnrin mi báyìí tó bá bá sùn, inú á máa bí ẹ. Meanwhile, ajé ló ń bá sùn tí nǹkan fi ń dà fún ẹ. O ì tí notice àbí? Má wàá torí pé bóyá ńgbà tó ń bá sùn, òbó ẹ̀ rùn sí ẹ, má torí ẹ, ó máa ń rí bẹ́ẹ̀ dáadáa. Torí ẹ ni mo ṣe sọ wípé fídíò yìí wà fún ẹ. Tó bá ti mọ̀ wípé tó bá ti ń ṣe kinní tá à ń wí, ìṣe ló máa ń ṣe mí, wàá máa jẹ, kò yẹ. Tó bá ti mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ ni irú ẹni tọ́lọ́run dà sí ẹ lágbára, ṣé Ọlọ́run ò rẹ́ lòmíì lẹ̀ tó fi jẹ́wọ́ ló gbé fún? Kò rẹ́ lòmíì lẹ̀ pé jẹ́ ní ti ajé yìí sí wà ó ká jẹ́ kí n ṣe ẹ́ lóore, ó wá ti ajé lù ẹ́. Ìwọ wá ń sọ wípé ajé yẹn ń rùn sí ẹ nítorí ti bí tòun ṣe. Má ẹ kó rùn sí ẹ. Ó lè help ẹ, ó lè save life ẹ. Sórí ọ̀nà oríṣiríṣi ni àwọn nǹkan báyìí máa fi ń ṣẹlẹ̀ sí obìnrin. Ṣáwọn obìnrin ò ń try náà ni? Ṣé kò ń ṣẹlẹ̀ sẹ́yìn ọkùnrin náà ni? Wàá gbé carrot ọkùnrin míì sẹ́nu tó bá máa fi hàn. Kíní yẹn á bùlù ẹ́, gbogbo tí kò yé yín, ó máa bù tì ní. Ìyẹn á dẹ̀ tún ka mọ́ra. Wọ́n á tún máa mí, wọ́n á máa pọ̀ síta, wọ́n á máa pọ̀ jáde, wọ́n á máa pọ̀ síta, wọ́n á máa pọ̀ jáde, wọ́n á máa pọ̀ wọlé, wọ́n á máa pọ̀ jáde. Wọ́n dẹ̀ ń fagídí, wọ́n fi ṣe kíni, wọ́n fi, àwọn náà mú mọ́ra nínú, ìwọ náà máa mú mọ́ra, but solution ti wà. Ṣó yé yín? Solution wà. Nígbà míì infection náà máa ń wà nínú nǹkan tó máa ń cause àwọn kìíní. Kí lẹ wá lè ṣe? Ẹ ṣé jàre. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí n káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀sẹ̀ láwọn pàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi ń bì báyìí, Lísàbí TV, Lísàbí TV, Ẹ̀gbá ọmọ Lísàbí, yeah, Lísàbí TV. Àwọn nǹkan pọ̀ tí ẹ máa jẹ àǹfààní ibẹ̀. Tẹ́ bá dẹ̀ bá mi pàdé lórí Ìlera Lọ́rọ̀ Abba TV, èmi náà ni mo ní méjèèjì. Ẹ ṣeun gan. Kí ni àwọn nǹkan tí ẹ máa get? Sórí ìwọ obìnrin tó mọ̀ wípé tọkùnrin bá ń bá ẹ sùn, ẹ́ ó máa ń rùn, I mean, abẹ́ ẹ máa ń rùn, òbó ẹ ó máa ń rùn sí ọkùnrin, ìwọ ní kíní ìwúlò fún. Tàbí kó ti ṣe pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀, kò yí ẹ, ó wà fún ẹ. Ìwọ tó jẹ́ wípé ṣe ló lanu sílẹ̀, tó jẹ́ pé tí ọkùnrin bá ń jẹ́ ẹ, ó ṣe ló máa ń wà watering, ó máa ń ṣomi, ó máa ń ṣe pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀. Bá mi ṣe nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí. Ìwọ ọkùnrin náà, help ìyàwó ẹ kó send video yìí sí, help girlfriend ẹ kó send video yìí sí, help àwọn tó mọ̀ rí kó send video yìí sí. O mọ̀ bóyá èèyàn kan wà nù wọn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má sọ pé ẹjọ́ mi pọ̀ o, mo ní láti explain, oníkálukú á lè mọ̀ bóyá ó jẹ́ tòun àbí kò jẹ́ tòun. Ẹ ṣeun gan. Ẹ bá mi get clove. Kí ló ń pè ní clove? Ok, kànáfùrú. Ẹ bá mi get kànáfùrú àti iṣu bàká. Tí ẹ bá ti get kànáfùrú àti iṣu bàká, báwo la ṣe bá wa ṣe? Ọjọ́ 3 gbáko la máa fi ṣe nǹkan tí a fẹ́ ṣe yìí. A máa mú iṣu bàká sí orí ọlọ tàbí inú odó. Ó bá dẹ̀ lẹ́lẹ̀ ni, ṣá make sure pé o ti fi Dettol fọ ilẹ̀ yẹn kó má tún kó àwọn germs ilẹ̀ lẹ̀ mọ́ ti ibi tí o fẹ́ kó sí. O lè ti mú Dettol tàbí kí ló ń pè é, ọṣẹ, àwọn nǹkan tó bá ṣá mọ̀ pé ó máa ń pa germs, kó lè ti fi fọ ilẹ̀ yẹn kó tó lò ó. So tó bá jẹ́ inú odó ni, ó lọ. Tó bá jẹ́ inú ọlọ ni, ó lọ. Kò síbi tó ti lọ tí ò ti lọ. So wà wá mú iṣu bàká yẹn, wà wá lọ, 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 lọ. Tó bá ti ṣe dáadáa, tó ti kúnná níwọ̀nba, wà wá mú clove náà, wà wá lọ, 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 lọ. Wà á lọ clove náà. Clove náà á kúnná dáadáa. Sórí tó bá ti wá kúnná dáadáa, wà wá bá mi wá ẹ ò oyin ìwọ̀nba tíntínní.
Wàá tà sí, wàá fi pò ó. Wàá wá mú àdí àgbọn ìwọ̀nba tíntínní, wàá tà sí. Ṣó yẹ? Ó lè ṣe ọjọ́ 3 sílẹ̀ tí ò bá ti ní gbẹ, kò bá wí. Tó bá dẹ̀ yẹ pé ìwọ ní àyè pé kó máa ṣe ní everyday, o lè ṣe for solid 3 days lẹ́ máa fi lò. So wàá wá mú ní alẹ́, ẹ̀hẹ́n, wàá wá pa pọ̀. O mọ̀ pé o ti fi oyin díẹ̀ àti àdí àgbọn, o ti fi díẹ̀ sí i. Wàá wá pò, wàá wá pò, wàá wá pò, wàá wá insert ẹ̀ sínú òbò ẹ̀. Wàá ti bọ inú òbò ẹ̀. Ṣó yé ẹ? Wàá wá ti bọ̀ tó ti mọ̀ pé o fẹ́ sùn ni o. Wàá wá ti bọ̀ mọ́jú. Sórí, fílẹ̀ síbẹ̀ mọ́jú. Tílẹ̀ bá ti mọ́, lọ tọ̀, kó ṣan ojú ara ẹ̀, kó ti ọwọ́ bọ inú yẹn, kó tọwọ́ bọ̀, ṣó yé ẹ? Kó tọwọ́ bọ inú yẹn, kó jáde. Ẹ̀hẹ́, tó bá tẹ̀ tí ń tọ̀, á ti máa, tó bá kékeré tọwọ́ bọ̀, kó fi omi, kó fi fọ̀. Àkọ́kọ́ ọjọ́ nìyẹn. Ọjọ́ kejì, kó ṣe bẹ́ẹ̀. Ṣó wá rí ọjọ́ kẹta? Ẹ́ má fi oyin àti àdí àgbọn sí i. Lásán ni o máa ṣe méjèèjì yẹn, ẹ̀hún kànáfùrú àti iṣu bàkà. Iṣu bàkà yẹn díẹ̀ ni o, kò ní tó iye kànáfùrú tí ẹ lò ó. Ẹ̀hẹ́, kò ní tó iye kànáfùrú tí ẹ lò ó. Wàá wá fi méjèèjì yẹn lásán, ò ní fi oyin àti àdí àgbọn sí i ní ọjọ́ kẹta. Wàá wá tì í bọ̀ sórí. Tí ilẹ̀ bá mọ́, lọ tọ̀ kí o fi omi fọ̀. That is all. Tó bá gbìyànjú ẹ̀ ní àárín ọjọ́ 3 gbáko, my brother, my sister, sórí, lọ meet bọ̀bọ́ ẹ̀ kí ó gun orí ẹ̀. Ìwọ ọkùnrin tó sọ pé kíyàwó ẹ̀ ṣe, gún lága, kó gbèlú lógo, kó wá tì, kó wá jìn, kó wá sọ bí ọ̀hún ṣe rí lẹ́yìn tí o bá ṣe tán. Wà ìwọ gan, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wàá tún ṣe kí ni? Ọmọ, baby, you sweet o. This one is quite different from ìta tí ń ṣe tẹ́lẹ̀. You don't get it. Oh God, if you don't get it, better leave it. So ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, a dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just simple recipe, simple remedy, ó dẹ̀ máa cure nǹkan tó ti ń sunkún láti ọjọ́ yìí fún. That is all what I have for you today. See you some other time. Love you. Stay blessed. Don't forget to subscribe to my YouTube channel, Lishabi TV here. Love you. Ah.